Àjọba dìbò AAC. Àjọba. Is our man. Sowore is our man. Sowore, Sowore, Sowore is our man. Sowore is our man. Sowore is our man. Sowore, Sowore, Sowore is our man. Nigeria must be free. Nigeria must be free. Nigeria, Nigeria, Nigeria must be free. Nigeria is our man. Sowore is our man. Sowore, Sowore, Sowore is our man. Education, education must be free.
Gbogbo ayé ló ti gbọ́. Ohun yìí kẹjí mọ́tò.
Hi guys, if you are just joining us, we are live on Lagos Street. As you can see, our presidential candidate Omoyele Sowore is working alongside a lot of students of universities in Nigeria, and we are live on the street of Lagos.
We are taking it back. AAC, AAC, we are taking it back.
Ọmọyẹlé for president.
Sorry, sorry, sorry. We're live at Onike Baptist Girls Primary School.
Ìyá mi tó wò mí yẹn. Àjọ máa dìbò AAC.
Ẹ bàbá mi tó wò mí yẹn.
Àjọ máa dìbò AAC.
Bàdá ọlọ́kadà o.
The reason I stop here is this is a typical Nigerian primary school. This is the Baptist Girls Primary School, supposedly to be run by the Lagos State government. If I'm correct, right? Yes. And you can look at the windows. You can look. I think we should go inside and just see what the typical Nigerian classroom looks like. Yes. This do not in any way interfere with some studies. It's just
Really, I don't know why there is no live band.
See what our classrooms look like. And the children of rich people in Nigeria, they take them abroad, right? Yeah. The children of the poor.
Oh, sorry.
This is a typical classroom.
When I remember education. When I remember Nigeria, I remember corruption. I remember corruption. I remember Boko Haram. I remember Boko Haram. I remember Buhari. I remember Buhari. I remember Atiku. I remember Atiku. I remember Obasanjo. I remember Obasanjo. I remember corruption. I remember corruption. I remember Kilike.
Excuse me.
I remember Lagos. I remember Lagos. I remember Tinubu. I remember Tinubu. I remember poverty. I remember poverty. I remember suffering. When I remember, I remember water run away me I oh.
So guys, this is what education looks like in Nigeria. This is a typical classroom. As you can see, we still have the old style of wooden chairs and desk, and a lot of these chairs are even spoiled already. I wonder how they expect students to learn in such environment. Sorry.
How about you? Do you feel like you're getting paid enough salary to be able to do your job? You just manage. Is your take-home pay enough to take care of your needs? And as a Lagos State teacher, just but couldn't it be better? What class is this for? Primary 5. How many people do you have in class? How many students do you have?
Hi, so
You are the one teaching a combination of three classes because there are not enough teachers. This is the. Do you mind if we enter the class? Yeah. Let's just come down.
Sorry. Sorry, sorry.
Do you have, how do you deal with study aid? Chalk, you see you chalk.
Kola. Kola.
I like to see one of your English books. If you don't mind me. Yes, you see, this is school for children of poor people. This is one of class 5. Do they still do as the angel? So this is the reading here for Unit 7. So Bumi loves, this is Tayo's computer. Bumi loves visiting her older sister Tayo in Unicorn. Tayo worked very hard at school and she won a place at Ibadan University, where she learned business studies. Now she lives in a modern flat and has an important job in a shipping company. Several times a year, Tayo travels overseas to discuss business with colleagues who live in Europe. So she always invites Bumi to stay during the school holidays, and Bumi is very pleased Tayo has a computer in her flat. But the students in this school have never seen a computer before. They are only reading about computers from a textbook. This is the reason we have to take our country back. There's no reason why a child who is in primary 5 has never used or seen a computer before. You can see the roof here, they are all blown up. You can imagine if it's raining, if there's any kind of inclement weather, what will happen to the students. The teacher is poorly paid, poorly remunerated. She's teaching an overcrowded class. And you can see where children sit. And when children learn like this, you expect them to make it in life. It's very tough. Now, thank you so much for granting us the opportunity to talk to you. Would you like to give us any homework assignment to do? Thank you. Thank you. I appreciate your time. Yes.
So guys, this is what we have in a primary school here in Onike. Broken windows, broken chairs, probably soon to be flooded environment, dilapidated buildings, and these people are supposed to be the leaders of tomorrow.
Yes. Sowore no contest o. I no go vote at all. At all, at all. Sowore no contest.
Ọmọyẹlé ló ní ìbò.
Gbogbo ayé ló ti gbà. Gbogbo ayé ló ti gbọ́ o. Tí o bá bá bó dà wá.
Òṣèlú tiwa ò kì í ṣe jẹgúdújẹrá. A ò gba owó lọ́wọ́ anybody, a ò dẹ̀ jí owó ìlú. Ìwọ tó bá ti gbowó lọ́wọ́ olóṣèlú, ọdún 4 ló fi jẹ̀yà owó náà. Tó o bá gbowó lọ́wọ́ olóṣèlú, ọdún 4 ló fi jẹ̀yà rẹ̀. Ẹni tó bá gbowó lọ́wọ́ olóṣèlú ò lè rí iná. Tó o bá gbowó lọ́wọ́ olóṣèlú ò lè rómi. Tó o bá gbowó lọ́wọ́ olóṣèlú ò lè ríṣẹ́. Ẹni tó gbowó lọ́wọ́ olóṣèlú ò lè rọ́nà tó dáa. Nítorí pé ẹni tó gbowó lọ́wọ́ olóṣèlú ò lè rẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Ò lè rí ilé ìwòsàn tó dáa. Òṣèlú tiwa ò kówó jẹ nílẹ̀ Nàìjíríà.
Sowore no contest.
Olóṣèlú tó bá pín owó, wọn ò ní ṣọ̀nà. People wey dey share money no go build road. Any politician wey dey share money no go build road. Fighting for the right of the masses. AAC, take it back. African Action Congress is a revolutionary party fighting for the right of the masses. African Action Congress, we no dey share money o. We are fighting for the right of Nigerians. We no dey share money o. Person wey dey share money no go build road. Person wey dey share money no go build hospital. Person wey dey share money no go build road.
Sunday. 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 I need somebody to help me carry my
If they are not voting for AAC,
Àjọ máa dìbò AAC. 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 Àjọ máa. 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 Àjọ máa dìbò AAC. Àjọ. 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 Àjọ máa dìbò.
Mọ́tò.
Mọ́tò ọ̀tà.
Ní kíni?
Wá gbé ọkọ̀ fún ọkọ̀ gbé.
Wọ́n àgbà Fún yín.
Ọgbọ́n kan fún wa.
Ọ̀gbẹ́ni tì. Òṣèlú eléyìí kò kí ń pín owó.
Kò kí ń pín o. Ẹ̀ ń wá yìí lórí àbá ti dárúkọ.
Ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé.
Ẹ̀ wá yìí lọ fà.
Bóyá ẹ tí gbọ́ ń pa ẹ̀.
Àwọ̀ àwọn àtà ṣé mi tí mo lọ pàdé ẹ̀ ní?
Ẹ lọ bèèrè.
Ṣé mi tí mo lọ pàdé ẹ̀ ní?
Ẹ bá mọ̀ pa ẹ̀, ẹ máa mọ̀ pé kò fún yàn lówó.
Èmi mo lọ pàdé ẹ̀ ní airport. Ṣé mo lọ bẹ̀rẹ̀ ní mo lọ?
Actually, waste it on Sowore.
Àjọmá. Àjọmá dìbò èsì. Àjọmá.
Walk, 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 walk.
Àjọmá dìbò èsì. Àjọmá. Àjọmá dìbò èsì. Àjọmá. Àjọmá dìbò èsì. Àjọmá.
Ó yá gbà.
Àjọmá dìbò èsì.
We are in Onike.
Okay.
Ah,
Education must be free. Education must be free. Education, education, education must be free.
What's that?
Freedom come by struggle. Freedom come by struggle, by struggle. Freedom come. Freedom come by struggle. Freedom come by struggle, by struggle. Freedom come. Freedom come by struggle, by struggle. Freedom come. By struggle, by struggle. Freedom come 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 by struggle, by struggle. Freedom come.
Take it back! Take it back!
AAC. Vote for AAC. AAC. Vote for AAC. Ọmọyẹlé Sowore for president.
Social revolution. The only way to fight hunger. Social revolution.
Ẹ gbára yín bẹ̀. AAC.
Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy lèyí? Demo nonsense. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy lèyí? Demo nonsense. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy lèyí? Demo rubbish. Ìṣòwò rẹ̀ ló contest. Ìṣòwò rẹ̀ ló contest. Ìṣòwò rẹ̀ ló contest. Ìṣòwò rẹ̀ ló contest. I no go vote at all. Ìṣòwò rẹ̀ ló contest. Ìṣòwò rẹ̀ ló contest. Ìṣòwò rẹ̀ ló contest.
When I remember APC, I run away.
E don happen, don ṣẹlẹ̀. Who wan torment talk? Àyìn ní máa tì mí máa ń fi máa yà. Àjọ pákó tí ẹ ń sìn.
AAC! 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 Take it back!
Action!
Take it back!
Action!
Take it back! AAC!
Take it back!
AAC!
Take it back!
Take it back!
Action!
Take it back!
Action!
AAC!
Take it back! Take it back!
Action! Action!
Take it back! Take it back!
Clear road, clear road.
Excuse me. Excuse me.
Lọ pé Daddy K àti Daddy K àti
Yes, sit down, sit down, sit down.
Thank you.
Are you fasting? Are you fasting or you are staying?
Daddy K ti pè láti Russia. So àwọn ló ṣe ètò gbogbo ń pé ká ń pé a gbọ́dọ̀ mú bàbá wọ, a gbọ́dọ̀ mú president wá kí lórí àdúgbò.
Bàbá kí
So, Marshal, this Mr. Rocky Ogayemi. So he's the baale of this community.
Community. What's the name of the community?
Ogayemi.
Okay.
Òkú àgbọ̀ ọ̀gá yẹn ni àjọ wà ní.
Bàbá, ẹ ṣé gan. Orúkọ tèmi ni Ọmọyẹlé Sowore. Mo ń díje fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà bá ti wò ó pé látọjọ́ tí wọ́n ti dá Nàìjíríà yìí sílẹ̀, iná rẹ̀ ti wà tipẹ́tipẹ́. Kò sí ààrẹ tó máa yọjú sí yín. Mi ò tẹ̀rọ pé àwọn gómìnà kan ń débí báyìí. Bóyá àwọn councillor àbí chairman wọ́n máa kàn fẹ́ wá tàn yín jẹ.
Àwọn state assembly.
Àwa wá bá yín lé nítorí ìlọsíwájú tí a fẹ́ fún Nàìjíríà.
Ó ṣe kókó pé ó láti bẹ̀rẹ̀ lórí àwọn tí àti tó ti ní fàsẹ́yìn, àwọn ibi ìgbèríko tó ti ní fàsẹ́yìn tẹ́lẹ̀ tá a mọ̀ sí rural areas, àwọn forgotten people, àwọn èèyàn tí ìjọba ti gbàgbé, àwọn làwa dìde fún láti jáde láti rí i pé ìyà tó ti ń jẹ yín látìgbà tí wọ́n ti dá ìlú yìí sílẹ̀, pé a fi òpin sí ìyà yẹn. Kò tó gbé wá bá yín ní ẹ̀tọ́ láti wá láti ibi tá a ti ń bọ̀ nìyẹn.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Yeah. Ṣé ẹ rí i pé àárín ìbọn ni, àárín ìbọn ni látẹ̀kan pé àárín tó bá di ọjọ́ Saturday ni wọ́n máa tún ìbò yẹn dì. Ìyẹn tó ń bá tún ṣe mànáfìkì mìíràn.
Wọ́n fẹ́ lọ ṣe.
Bọ̀ tó bá tẹ̀ dán wò, wọ́n shift ìbò yẹn lẹ́ẹ̀mẹ́wàá, àsìkò pàṣán wọn lélẹ́yìí wọ́n láti jẹ́ ni. Bẹ́ẹ̀ so ìyẹn la ṣe wá kí ẹ ṣe gan. Ìpè àmọ̀pẹ́ tí ń dúró dè wá ti pẹ́.
Sowore for president. Gbogbo ayé ló ti gbọ́.
Tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ débẹ̀ lágbára, débẹ̀ lágbára. Gbogbo ọ̀tá yín. Irọ́ náà ń pa. Wọ́n bá ní ọdún yìí sì, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe. Ìwọ ni láti jẹ. Nígbà tó lọ́wọ́ dẹ̀ gbogbo ẹ̀yin yóò ti jáde pé ẹ fẹ́ ṣe, tó Ọlọ́run á fún yín ṣe.
Àṣẹ. Ẹ dúró náà, a ní bàbá kan.
Bàbá àrà tó máa yí ọmọ.
A ní bàbá kan.
Bàbá àrà tó máa yí ọmọ. Kò fi wá ṣeré. Bàbá àrà tó máa yí ọmọ.
Ó gbọ́rọ̀ ọmọ rẹ̀ o.
Bàbá àrà tó máa yí ọmọ.
Kí ni kò sábọ̀ bàbá?
Gbòòsà! Gbòòsà! Gbòòsà!
ACC.
AAC.
Bàbá fẹ́ ẹjọ́ ẹ fún wa ní order in the house. Ǹjẹ́ a fẹ́ kí ẹ sọ fún wa àwọn nǹkan tó ń jẹ yín níyà ládùúgbò yìí, nǹkan tó ń jẹ yín níyà látọjọ́ tó ti pẹ́, nǹkan táwọn ọmọ yín fẹ́, àwọn nǹkan tí àwọn ìyàwó yín fẹ́, àwọn nǹkan tí àwọn mọ̀lẹ́bí yín fẹ́. Torí ẹ̀ la ṣe wá bá yín pé ká lè gbọ́ látẹnu yín, torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń sọ̀rọ̀ on behalf of ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Nàìjíríà tí ìjọba ti gbàgbé. Ìjọba tí àwa dẹ̀ fẹ́ mú wá kò ń ṣe ìjọba ẹlẹ́yàmẹ̀yà, kò ń ṣe ìjọba pé ẹ tó bá jẹ́ Kristiani pé tiẹ̀ tiwa nìkan là ń ṣe, ọ̀ pé ẹ jẹ́ Mùsùlùmí. Ìjọba gbogbo Nàìjíríà ni, àtọkùnrin o, obìnrin o, ọmọdé o, àgbà o, ẹni lówó ni o, tálákà ni o. In fact, ìjọba wa jẹ́ ìjọba tó wà fún àwọn tálákà tí ò tí ì rí ṣe, tí ò tí ì rí jẹ nínú ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. So kí làwọn nǹkan tẹ fẹ́, ẹ sọ fún wa. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí yìí, à ń gbé ohùn yín sí afẹ́fẹ́ káàkiri gbogbo àgbáyé.
Mo ti rí àwọn.
Ẹ ti rí àwọn òkè.
Now, nǹkan tí àwọn ọmọ wa ń fẹ́ ni pé torí wọ́n á jáde school sí.
Òṣìṣẹ́.
Síṣẹ́, kò síṣẹ́. Ẹ wo gbogbo ọ̀dọ̀ wa ń bì rural places tó ń bá gbẹ́ pé time òkun mi sì òun máa kún gbogbo bí àwọn èèyàn sí. Wọ́n ti in fact à ń suffer, à ń suffer. Wọ́n bá ti dé sí ni wọ́n ti fi 2 2 naira tán wá jẹ lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún lọ nìyẹn, ó tún dọdún 4.
Wọ́n lọ nìyẹn, ọdún 4 wọ́n tún lọ. Tàbí ìgbà mi wọ́n fi rice. Ẹni tó tẹ̀ máa fún ẹ tó lè ṣe wàhálà bí wàá wọ́n tó lè torí.
Òun ló máa rí ìrẹsì gbà lọ́wọ́.
Wọ́n fẹ́ gba rice, wọ́n fẹ́ gba ₦2, wọ́n fẹ́ gba ₦5. So àwọn ò fẹ́ pé ó dàbẹ̀ kan ló sọ fún àwọn ọmọ wọn láàárọ̀ yìí pé láti wọ́n wo ṣùṣùṣù ó sì kẹ́sùn pé ibi yìí o, ó dá fún àwọn wa pé ẹ fẹ́ fún wa ní company kan pé Kọ́ máa ṣiṣẹ́ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa ṣiṣẹ́ ńbẹ̀.
Ó tẹ̀ tún ṣe ó lé 10,000 pé tàbí mílíọ̀nù pé ẹgbà máa ṣe kẹ́ tó nà bí 5 days, ó di tán.
Bẹ́ẹ̀ náà.
Ó di tán. Bẹ́ẹ̀ gbà iṣẹ́ rẹ̀ máa ṣiṣẹ́ ńbẹ̀ 10,000 lóṣooṣù títí ẹ̀ máa fi di pé ó fi sùn ọmọ adélé ajẹ gbogbo everybody ajẹ ńbẹ̀, àmì náà lè live comfortably. Ó ti ń di pé gba ₦2 lé ní gba ₦2 lálọ́ ká máa para wa torí yìí. So fẹ́ pé ìlọsíwájú àdúgbò wa pé káwọn ọmọ wa wọ́n lè máa rí ọwọ́ lọ sí ẹ̀kọ́ tì.
Ǹjẹ́ ẹ ní hospital ní agbègbè?
Kò sí. No hospital. Kò sí hospital. Kò sí.
Agbègbè wo ló wà ní iwájú yín? Tí Mákòókò ní ẹ̀ tí a lè dé Mákòókò ṣá? Tó Mákòókò yẹn ló kọjú síwájú Third Mainland Bridge àbí? The same condition náà lẹ́dẹ̀ ń face.
The same condition.
Ṣé wọn ò try láti wó bí ìbàyẹ̀ ṣá?
Ah, wọ́n gbà mí, wọ́n máa ń threaten wọn, threaten kan fẹ́ wo.
Wọ́n fẹ́ gbalẹ̀ yẹn fúnra wọn ni.
Wọ́n fẹ́ gbà wọ́n fúnra wọn.
Ní ìwé dà. Ìwé tí Tí omi ti gbé lọ nígbà ìlera ẹlòmíì ò ní ìwé.
Wọ́n béèrè ìwé lọ́wọ́ yín.
Ó dẹ̀ ti wá bí for donkey years. Láà mi ibi iná bí àwa sí.
Wow. Ibi náà dẹ̀ bí ṣe, and you're almost 80 years old.
Yes, ibi náà bí wá sí. Àkàndé ìjọ kan ni wọ́n máa ń kọ́ council lóko. Mo fẹ́ gbà fẹ́ fi ṣe upstairs.
Yes, lọ́wọ́ tẹ́ lè lérò. Tẹ́ lè ní tẹ́ lẹ́sẹ̀.
Wọ́n sí níjọba.
Bàtà ní àwọn ọmọ wa tó
Ǹjẹ́ ẹ ti bá àwọn èèyàn yín sọ̀rọ̀ ládùúgbò mi pé wọ́n yé máa dirú àwọn ìbò tó ń fa ìyà?
Àbá wọn sọ̀rọ̀, wọn tẹ̀ gbé wọn wá àwọn lọ́wọ́ méjì báyìí.
Tiwa lọ́wọ́ 10 ni tiwa o. Nọ́mbà 3 náà ni.
Wọn ò gé ka wa o.
Wọn ò tí ì gé ka tiwa. Àti jẹ́ kán gé wa ń kà. Tiwa lélẹ́yìí nọ́mbà 3 lórí ballot AAC.
Ọwọ́ yín báyìí lè máa Lè máa fi tẹ̀ bá fẹ́ dìbò ọjọ́ yẹn.
Action.
Ọwọ́ yìí.
Ìkà lábẹ́.
Ìkà lábẹ́.
Ìkà lábẹ́ ni o.
Index finger.
One of our comrades in Russia.
Yes.
Did a video, Jide.
Okay. That's the wow. That's very good. Wow. Yeah. Ẹ ṣeun, daddy wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ètò tí à ń ṣe tí àwọn aráàlú tó bá lè yé wọn lọ́jọ́ Saturday, tí wọ́n dìbò fáwọn ọ̀bàlújẹ́, àwọn ìjẹ̀lú, wọ́n dìbò fáwọn ọ̀dọ́, àmọ́ nǹkan tá a fẹ́ ṣe fún ìlú. Tá a bá máa fi padà wá síbí yìí,
Àwọn tó ń pín gààrí.
Next time tá a bá máa fi rí yín, ẹ̀yin gan á rí pé àdúgbò yìí ti yàtọ̀. Ẹ̀yin gan á rí pé lifestyle yín, pé ìgbéga tẹ ti ń fẹ́ tipẹ́tipẹ́ àti gbèdé yẹn la ṣe wá rí yín gangan, tá a ṣe wá béèrè lọ́wọ́ yín.
Ṣé wọn náà lè ṣe é sí?
Òun náà a dẹ̀ sì máa padà wá rí yín tá a bá jẹ president tán, a ṣe ń padà bọ̀ wá rí yín bíbá yìí.
Nígbà tí wọ́n sọ mi pé president bọ̀, wọ́n ní gómìnà òde bí rí talkless.
Ó ti wá nísìnyí báyìí.
Gómìnà
African Action Congress.
Take it back.
AAC.
Take it back.
Wà á pẹ́ láyé. Daddy ee, wà jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú. Apẹ̀rẹ̀ ní akọ́sẹ́nu tẹ́lá.
Sorry, sorry guys. So, mo fẹ́ bèrè pé nígbà tó wá síbí, ẹni tó wá yìí.
Audience, audience.
One house, one house.
Ẹni tó wá yìí, ẹ àbúrò tèmi ni. Ó ti gbogbo wọn youth tó dẹ̀ wà ní area yìí, wọ́n wà under control. So as a leaders, wọ́n respect pé this is where we are going. But question kan tó bẹ̀rẹ̀ ni pé kíkọ briefly pé kí ni plan tẹ̀ ní fún àwọn youth that are coming now?
Yes. Plans méjì ló ṣe kókó fún youth. Gbogbo ẹ̀ náà ló dẹ̀ ló ṣe pàtàkì fáwa. Number one ni pé ọmọdé, wọ́n ń bí ọmọdé ń lọ sílé ìwé ẹ̀kọ́, ìyẹn compulsory ni fún wa. Láti primary school títí lọ dé university làwa ní plan free education. Pé bí èèyàn kan lọ sílé ìwé wọn láti máa san owó àbí wọn lọ yáwó rán nílé ìwé, ò ní ṣẹlẹ̀ lọ́dà gọ́ọ̀mẹ̀ntì tiwa. Bó jẹ́ state or federal institutions ni o. Bá ṣe ń bọ̀ mí báyà yà ní Ìwàyà, primary school tó wà ńbẹ̀.
Oníkẹ́.
Ṣoníkẹ́, ẹ̀hẹ́, Oníkẹ́ kò ṣeé kó, ìyẹn òun ṣe ibi tó yẹ kó máa rán ọmọ nílé ìwé kò sí. So second thing tí bàbá ní bàbá sọ yẹn pé employment. Our first year in government, 5 million jobs la ní láti provide. 2 million of the jobs ó máa wá láti ìdí pé à ń provide ẹ̀rọ ìmọ̀nàmọ́ná 24 hours. Solar energy wà lára àwọn pé tóòrùn ṣe ràn yẹn, wọ́n fi ń ṣe ẹ̀rọ ìmọ̀nàmọ́ná, but kò sí rẹ̀ ní Nàìjíríà tó ní àwọn leaders àwọn ti kó gbogbo owó jẹ. A fẹ́ increase electricity wa from 7,000 megawatts to 24,000 megawatts.
African Action Congress.
Take it back.
Àwọn ọ̀dọ́ wa ló máa build kìnìún yẹn. Gbogbo ọ̀nà wa torí ṣàkúṣàkú sí yìí, a fẹ́ dualize gbogbo federal roads across the country. There are 200,002 kilometers of highways in Nigeria. We want to make it 400,000.
A fẹ́ hire àwọn teachers, 200,000 teachers. Ọjọ́ tá a bá wọlé, 200,000 teachers la máa gbà sí láti máa kọ́ àwọn ọmọ níléèwé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. First year ni ẹ̀ o. Àwọn ọmọ wa tó ṣetán náà ló máa ṣe àwọn iṣẹ́ yẹn. Àwa ò ṣe ìjọba trader money oní 10 10,000 naira. A máa create microfinance banks fún àwọn èèyàn, People's Bank tó wà tẹ́lẹ̀ yẹn. Torí nígbà tá a lọ wo ìwé People's Bank, àwọn tálákà tó yáwó nínú àwọn ẹnìkan ló dáwó padà. Ṣé ẹ bá dé àwọn banks ńlá ńlá wọ̀nyẹn, àwọn olówó tẹ̀ rí tán tán fi wọ́n ń dáwó padà.
Owó tèmi Síbẹ̀ ni.
Àwọn kan dẹ̀ tí wọ́n ti gbé owó yín. Ṣé kò ṣe báǹkì àwọn Sàràkí lẹ kó sí o? Societe Generale Bank.
Àwọn tẹ̀ bẹ́ẹ̀ tó ń dá lẹ̀ káwọn ṣàkóso sí báńkì.
So gbogbo ẹ̀ la máa make sure pé wọ́n rí, but iṣẹ́ yẹn ló ṣe pàtàkì jù, pé kò dẹ́ ṣe pé kíyàn ṣiṣẹ́ kó má rówó oṣù gbà.
Kó má rówó oṣù gbà.
Tiwa ni pé owó oṣù tẹ́ máa gbà gan láti jẹ́ owó oṣù tó lè gbé yín délé. Òyìnbó ń pe owó oṣù ní salary, but àwọn ìjọba wọn ti sọ di sáà lọ rí.
Bẹ́ẹ̀ni.
Àbóyè yín?
Lọ́rí ni.
Tẹ́ bá ti rí owó yẹn ọba yín délé mọ́. Ìyẹn la ṣe ní pé 30,000 ni wọ́n fẹ́ sọ tó ń fẹ́ sọ ń sì tó ń tẹ̀lé, 100,000 làwa máa fi bẹ̀rẹ̀ minimum wage.
Take it back.
Tó yẹ yín bẹ́ẹ̀, ẹni bá ń ṣiṣẹ́ ó láti lásìkò ìgbádùn tóun náà tó máa fi ṣayé, owó láti tó. Torí ìdí tá a ṣe sọ ni pé ṣe rí àwọn senators wa, àwọn gómìnà, tẹ bá mọ iye tí wọ́n ń gbà, ẹ ṣáà mọ̀, wọ́n kàn fi owó wa ta kàlòkàlò ni. Àwọn tó wá jẹ́ mẹ̀kúnnù tó wà lábẹ́ ilẹ̀, 80% to 90% of Nigerians, wọn ò ní tó $300 per day láti jẹun. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ò ní three hundred, kò rí ₦300 fi jẹun per day. That is $1. $1 is 350. Ọ̀pọ̀lọpọ̀ ò ní 350 láti fi jẹun per day. Ẹlòmíín dẹ̀ wà tó jẹ́ pé ó ra mọ́tò 20 sílé, kò tẹ̀ ń wà. Wọ́n kọ́ mansion tó jẹ́ pé ó lè níbi yàrá 50, yàrá kan náà sùn sí. Irú àwọn èèyàn tó ń lídìí wa ni àwọn yẹn la fẹ́ Nìkẹ́ má dìbò fún mọ́, torí àwọn ló ń kó 500 naira wá bá yín for 5,000. Tó bá dẹ̀ tí ẹ bá ti dìbò tán, ẹ lè gbọ́rò wọn mọ́.
Bẹ́ẹ̀ ni o.
4 years.
Wọ́n máa ṣe ìjì SIM card.
Wọ́n ṣe SIM card kẹ̀yìn tó wọ́n máa sọ sínú ìrà ni. Wọ́n máa ṣe win election tán, wọ́n máa yọ SIM card ni, wọ́n á jù sínú lagoon. So nǹkan tá a fẹ́ ṣe fún wọn nìyẹn, fún àwọn ọ̀dọ́ wa, and wọ́n ní opportunity pé gbogbo báwọn ọ̀dọ́ ṣe ń ṣe níbòmíràn, wọ́n fẹ́ jáde ni wọ́n gbọ́sibọ́sí. Gbogbo ọ̀dọ́ ló lọ sílé ìwé ló fẹ́ kàwé. Ẹlòmíì fẹ́ kọrin, ẹlòmíì fẹ́ ṣe kápẹ́ńtà, ẹlòmíì fẹ́ ṣe plumber. Kí wọ́n ráyè. Ẹni tó bá fẹ́ ṣe kápẹ́ńtà ń ṣe àṣà nídìí iná láti máa fi kan table. Ẹni ṣe plumber á nídìí àwọn nǹkan tó máa fi ra nǹkan tó máa fi ṣe plumbing. Níbi tá àwa ti káàkiri gbogbo àgbáyé, àwọn tó ń ṣe plumber, tó ń ṣe carpenter, owó tó ń gbà ó ju àwọn tó ń ṣe tíṣà lọ. Níbi táwa ti ẹ lè bèrè lọ́wọ́ àwọn ọmọ tó wà ní Russia, wọ́n wà. In fact, there are not enough, àwọn oníṣẹ́ ọwọ́ ò tó. Everybody fẹ́ ṣiṣẹ́ ọwọ́ ni, because iléèwé ò tà tó iṣẹ́ ọwọ́ láwọn òkè òkun táwa ti lọ. So everybody ló ní right láti ṣe nǹkan tó bá fẹ́, but tiwa ni pé tẹ bá bímọ, ó ní right láti lọ sí iléèwé. Tó bá ṣe tán, tó bá lóun ò fẹ́ kàwé, tiẹ̀ nìyẹn, but opportunity yẹn gbọ́dọ̀ wà fún wọn láti ní free education láti primary one títí lọ dé SS3. After that, tó bá wọ university, pé kí wọ́n ní owó tó máa fi lọ sí. Ṣe bí àwa gba bursary ní state, àgbà bursary federal government, ₦45 làwa fi wọ school, University of Lagos. Èmi ń lọ bíbá yìí, so kò sẹ́ni tó lè pìtàn bíbá yìí fún mi. Màmá tó bí èmi lọ́mọ, wọ́n wá tó máa ń wá ta gàrí ní ibì kan tó wà ní ibi bíríìjì náà tó lé àwọn èèyàn kúrò lẹ́nu ọjọ́ 3. No, tẹ bá ń bọ̀ láti Ìkòyí yẹn, ibi tó wà by the right.
Ok, lóbìnrin.
Ẹ lóbìnrin, àwọn ọkùnrin yẹn máa ń wá láti Ondo State tó wá ń ta gàrí yẹn. Àwọn màmá wa nìyẹn. Most of the people tó wà ní Makoko yìí, Ondo State náà ti wá. Àwọn làjẹ Àpọ́ì, Ìjọ Àrògbò, ọmọ Ìjọ Àpọ́ì lèmi. So kò sẹ́ni tó lè pìtàn ìyà fún mi, torí ẹ̀ làwa ṣe comfortable láti wà láàrin ara ẹni tá a ṣe wà láàrin yín báyìí. Tẹ́fọn bá jẹ wá, kò lè fi wá ṣe kankan. Ọmọ àpáta dìde làwa. Àdèmà make sure pé gbogbo àpáta dìde tó wà lórílẹ̀‐èdè, àwọn náà wọ́n rí ṣe, pé ọjọ́ ọ̀la àwọn náà dára. Kọ́dà ṣe wá báyìí nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá. Tẹ bá ní ìbéèrè mìíràn láti béèrè lọ́wọ́ àti ẹ rántí láti béèrè ń sìn, ẹ rán brọ́dà wá sí wa, wọ́n á jíṣẹ́.
Mo ti fẹ́ béèrè pé now bẹ́ẹ̀ ṣe wá, because máa ní láti deliver message yẹn fún àwọn youth yẹn pé wọ́n ti lọ síbi iṣẹ́, but báwo la ṣe máa get láti rí yín? Because now mo ṣe máa ní láti select àwọn kọ́tẹ́ pé a máa ní láti jókòó One on one.
Yẹn ò ṣe problem. Ó mọ bí tá wa, we are very open and accessible anytime.
Ó kù sí lọ́wọ́ nígbà yẹn.
Anytime. Yeah. Ẹ ṣé gan. Ẹ ṣé. Bàbá, ṣé wàá pa?
Ẹ bọ́ sí ìbáyìí náà.
Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ sà, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Grass tó dáa ní ẹ ti kà sílẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ kà mọ̀ díẹ̀ nípa grassroots yín so ká lè mọ̀.
So ṣe rí, grassroots wa làwọn youths, òun la ṣe wá sí báyìí. Tẹ bá wo ìta, ẹ rí i pé àwọn youth students ló pọ̀ jù lẹ́yìn wa. Ìdí ẹ̀ ni pé about a year ago làwa ṣe bẹ̀rẹ̀ party tiwa, about 5 months ago ni party wa bẹ̀rẹ̀, or 6 months ago, AAC. Àwọn party tá à ń bá fa, àwọn ti wà ìmíì 20 years, ìmíì 5 years. So à ń build the grassroots wa bá ṣe ń campaign lọ́nà ni. Kí dẹ̀ ni grassroots? Any grassroots for any party ni grassroots tó believe the ideology party. Kí ni grassroots? Grassroots ni èèyàn tí ìyà ti sún, but grassroots Nàìjíríà ni àwọn tí wọ́n kàn fi ọwọ́ ọlá gbá lójú, ẹ jókòó síbẹ̀, ẹ̀yin ò ní lọ síwájú, tẹ bá tẹ ṣáà ní sùúrù síbẹ̀. Grassroots wa wà dynamic pé tẹ bá ti understand nǹkan tá a wà fún ibi báyìí náà, ó máa di Ìkòyí lọ́jọ́ ọ̀la, ó máa di Victoria Island lọ́jọ́ ọ̀la. But wọ́n máa ń sọ̀rọ̀ grassroots, tẹ́yìn náà mọ̀, wọ́n kàn mí pé well, àwọn yẹn ṣáà keep wọn síbẹ̀, ẹ kọ́ bridge àti ọ̀nà round wọn, ẹ má jẹ́ kán jáde, so that anytime tá a bá need wọn, tẹ́ bá ti fún wọn ní small money, wọ́n máa tẹ̀lé wa. Nǹkan tó ń pè ní grassroots láwọn bigger other political parties yẹn. Grassroots ti wa ní technology. Grassroots ti wa, WhatsApp, Facebook, Instagram, gbogbo grassroots, Twitter, gbogbo ìgbẹ̀lá ní grassroots. Grassroots ti wa, àwọn ọmọ wa tó wà ní diaspora, tó wà ní Russia o, wọ́n wà ní Europe o, America o, tó jẹ́ pé tó ń sọ fún yín pé àwọn òun yẹn kan ti sún wọn, àwọn kan ń wá Nàìjíríà, wọ́n wá ilé tí wọ́n fẹ́ padà sí. Àwọn grassroots wa nìyẹn. Nígbà tí wọ́n ṣe analysis lẹ́ni by the World Bank, wọ́n discover pé owó tí àwọn ọmọ tó wà níta, àwọn ọmọ Nàìjíríà tó wà níta tó ń fi ránṣẹ́ sílé, ó pọ̀ ju owó tí gbogbo àwọn ìjọba àgbáyé tó ń fún Nàìjíríà lọ́fẹ̀ẹ́. Over $25 billion àwọn èèyàn wá fi ránṣẹ́ sílé per year ní 2018 already. Ìyẹn ju iye tá à ń pa nínú epo lọ. So àwọn grassroots wa ní ẹ̀gbọ́n, bá a ṣe máa bọ́ kúrò nínú ìyà yìí ní focus wa. Kò ń ṣe label pé ẹ àwọn kan ìyá lọ́jà ni o, àwọn kan àwọn mẹ̀kúnnù ni o, àwọn tálákà ni o. But ẹ̀yin náà ẹ wò ó, àyà ní primary school kan sìn, kò sí teacher ńbẹ̀. Teacher tá a pàdé ńbẹ̀, ó ní teacher mẹ́ta ló yẹ kó máa kọ́ kíláàsì tó ń kọ́, but ọmọ èèyàn kan lára àwọn olóṣèlú yìí tó bá rán lọ sí school ní London, owó tó máa fi san school fees ní semester ẹyọkan, ní term kan, ó tó kó tíṣà 20 sí primary school tá a ti ń bọ̀ yìí. Ẹ dẹ̀ lè rọ́mọ wọn bíbá yìí. So definition grassroots ní tiwa pé ìlú ìbúdọ̀ ní ìlọsíwájú, àti grassroots o àti top, gbogbo ẹ̀ la fẹ́ overhaul.
Buhari ti ṣẹ̀ wá, Àtíkù ti rẹwà jẹ, àwa yóò tún padà lẹ́yìn owó rẹ̀ ní wọ́n lọ.
Ẹ ṣe.
Ẹni dìbò sówó rẹ̀ àjèrè àròkọ àkórè òkò délé.
Ẹ bẹ̀rẹ̀ sà.
So ẹ ti gba wájú ọ́fíìsì mi kọjá, mo sì kọ́ tó wájú mi ni mi wà ní furniture and decoration. Poster yín wà níwájú ṣọ́ọ̀bù, wọ́n wá kọ́kọ́ sì fi síbẹ̀ ni. So fìlà ẹ̀ mo ṣe get ẹ̀ ṣáà kò get ẹ̀ ni. Passion tí mo ní pẹ̀lú future tí mo ní náà lẹ́kẹ̀ẹ́ tẹ̀lé yín. Mo dẹ̀ máa ń tàbí lọ lé ní àti challenge tàbájọ máa pa.
African Action Congress. AAC.
Take it back.
Take it back. Action.
Take it back.
Mo register company mi as a limited company.
Limited, yeah.
Company, orúkọ company Future World Nigeria Limited. Bẹ́ẹ̀ ìlú yóò gba future mi láàyè.
As a matter of fact, frustration ti wà nínú to the extent pé I marry at the age of 40 years, o tó fẹ́ jáde nínú by force ni. Wọ́n fìyàwó bẹ́ẹ̀ mi mọ́ ni mo marry. My first son is 9 years now, tó yẹ kó jẹ́ last born mi. Ẹ jọ, mo rí vision yín, mo dẹ̀ ní passion tẹ́ ní fún mi. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ ká wa youth along lẹ́ṣẹ̀ lọ. Because ẹ bá kó wa along in next 15 years, mo tún wo passport lánàá, wọ́n tún máa increase passport at 7 years, ₦37,000. Ẹ jọ, ẹ jẹ́ kí n sọ fún yín pé àwa youth ní generation àwọn tá a wà yìí, a ní future mọ́. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ fún yín, tẹ́ bá gbà rẹ̀ tèkì. Ẹ jọ, àwa tá à ń tẹ̀lé yín lẹ́yìn, àmọ́ nǹkan tẹ́ gbé lọ́wọ́, a dẹ̀ mọ̀ value yín, àmọ́ capacity yín, àmọ́ worth yín, àmọ́ quality yín. Mo ń sùn lọ́wọ́ tí mo fi wẹ̀wù ni o, mo ń sùn lọ́wọ́ tí mo fi wẹ̀wù ni, but mo èmi gan mo fẹ́ ṣe agent fún yín ládùúgbò mi nínú wàyà. Mo fẹ́ ṣe agent fún yín. Tó bá yẹ pé agent mo fẹ́ ṣe yẹn o, tẹ bá ti dókè, ẹ ṣàrántí àwọn tó tẹ̀lé yín tó jẹ́ youth. Ẹ má yẹ kí future wọn bẹ́ẹ̀rì bí àwọn kan ti ń bẹ́ẹ̀rì. Ẹ jọ̀ọ́, tó lọ náà, mo mọ̀ kọ́tà ńlá kọjá Nàìjíríà. In next 15 years, táwọn people bá continue láti máa continue báyìí, wọ́n á máa gbé ọlọ́sàn láti máa fi ṣògùn owó Nàìjíríà yìí náà. So ẹ jọ̀ọ́, mo wá mo ń sùn lọ́wọ́, mo ṣe dìde ìlànà mo ṣe gẹ̀tẹ̀ poster yín wà níwájú ṣọ́ọ̀bù báyìí. Mo ti sọ fún wọn nínú iPhone wípé tí mo bá wish láti ẹ̀ ti lose vote mi fún anybody, màá fún kọ́pù, màá fún Sowore.
Social
Láti máa lose ẹ̀ ní o, ó pè o bẹ́ẹ̀ mo dẹ̀ bí pé mo ní lose ẹ̀. Tá a bá lè mobilize ara wa báyìí, tá a bá lè deliver quarter what. Mo ò lè gba ₦5,000 kí n dìbò, mo ò dẹ̀ lè gba 50 million kí n dìbò lọ́wọ́ wọn, because tó bá yẹ pé nǹkan tó wà available wà fún wa nílùú ìlú òyìnbó ni, ìlú yìí ò ní rí báyìí. So ẹ jọ, vision tẹ gbé lọ́wọ́ ẹ̀ máa kún wa bọ́ tẹ̀.
Thank you so much. Ẹ ṣé gan.
AAC. Take it back! Take it back!
Social revolution. Social revolution. The only way to fight oppressors.
Social revolution.
Social revolution. Social revolution.
Social revolution.
The only way to fight oppressors.
Social revolution. Take it back.
Take it back.
Action.
Action.
No going back.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo láti sọ fún yín pé speech tẹ́ deliver is the most emotional speech I've heard in a long time. Mo fẹ́ lè máa sunkún, and I mean it very seriously. But èyí náà ti rí i pé nǹkan tó lè mú àwa wá sílùú yìí, padà wá sílùú yìí, mi ti lò 20 years. I spent 20 years in the US. Mo padà wá ni because mo ti rí àṣírí ọ̀hún yẹn náà, mo ṣe ṣáà ráṣìírí Nàìjíríà. Mo lè wo pé ibi tí ìràwọ̀ ń tàn sí ni ọ̀dọ̀ wa ń bì báyìí, because ọ̀hún yẹn gan wọ́n ti collapse, wọ́n kàn ń lo bíi cosmetic lẹ́wọ̀. But ibi báyìí, in the nearest future, tá a bá ní the right leaders, ibi báyìí ní the future gangan Africa yìí, especially Nigeria. Tẹ bá wo map Nigeria, mo fẹ́ máa sọ̀rọ̀ bíi spiritually lẹ́gbọ̀n yẹn, bàbá mi, ẹ rí i pé ó dàbí pistol ni tó kọrí sísàlẹ̀, map of Africa. Tẹ bá wo ibi tí Nàìjíríà wà, òun ni trigger. Tẹ mọ̀ pé tí èèyàn ò bá fa trigger ìbọn, ìbọn ò lè yin. Ibi tí Nàìjíríà wà ní. So Nigeria is the place for the future. Tẹ bá rí i pé tẹ bá dé ìbàyìí, kò sí nǹkan tá a fẹ́ tí ò sí bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí ní fi ṣọ́ọ̀bù ìgúnlẹ̀ sí, omi ayọ̀ ń bẹ̀. Tẹ bá fà á ju bẹ́ẹ̀ lọ, epo ayọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ tutọ́ gan, ó fẹ́ lè grow lórílẹ̀‐èdè yìí. But àwọn leaders tó ń fi sí báyìí, wọ́n mọ̀ wípé Nàìjíríà ní ògo, wọ́n wá fi ọwọ́ bo ògo yẹn mọ́lẹ̀ ni. Tí a bá dẹ̀ fà wọ́n kúrò lórí ògo yẹn, ògo yẹn ò lè dìde láéláé. Àwọn tí ó ní interest sí Nàìjíríà jùlọ lásìkò tá a wà yìí, àwọn tí ò gbé ní Nàìjíríà ló fẹ́ ní interest jù. Àwọn ló ti lọ ráṣìírí ìlú ibòmíràn tó mọ̀ pé tí a bá kàn tiẹ̀ ṣe díẹ̀ lásán, bí báyìí máa dáa ju bí tó ti ń bọ̀ lọ. Ẹ máa rí fídíò kan tí ọ̀gbẹ́ni kan ń lọ sí tó lọ yàgbẹ́ ní toilet kan báyìí, tó ń nǹkan tó ń sọ yẹn kò ń ṣe pé ó fẹ́ fi hàn yín pé toilet wọn dájú bọ̀, tó kàn ń wò pé òun ò ní láti wá máa jìyà ní àbúrò tó bá jẹ́ pé ìlú òun tó ṣe dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn atẹ́rìn ní l'abroad yẹn, aṣọ náà kàn fi ń bora. Ògo wọn kò rí bó ṣe yẹ kó rí because oko ẹrú ni, voluntary slavery ni life táwọn èèyàn live abroad. Tẹ bá ti lọ, tẹ bá kọ́ débẹ̀ gàràgà pé àwọn dùn mọ́ yẹn, lè máa ń ṣe fọ́tò sórí Facebook, but tó bá yá tí kíní reality yẹn bá dọ́nà yìí, ẹ máa wò pé àkárí mo ti mọ̀ yìí, màá ti dúró láti tún lù mí ṣe. Kí ló dẹ̀ fà á? Àwọn bàbá tiwa àfi búyín o, nǹkan tó ìjà tó yẹ kó ń jà fún wa, wọn ò jà jà yẹn ló ṣe yẹ kó ń jà. Ìjà méjìlá ní láti jà fúnra wa ń sìn, aláti jà fún àwọn bàbá wa tí ò jà fúnra wọn, àní àwa láti jà fúnra wa. In fact, ìjà mẹ́ta ni aláti wá jà fún àwọn ọmọ wa.
Sowore no contest o. I no go vote again. Sowore no contest. Sowore no contest. Sowore no contest o. I no go vote again. Sowore no contest.
Wọ́n last tí mo fẹ́ sọ ni pé àwọn ọ̀dọ́ wa, ẹ̀ ń gbọ́ mi o, èyí tí ò sí bí ó ń gbọ́ káàkiri, because àwa náà ń lò láti máa fa ọwọ́ ara aago wa sẹ́yìn. Àwa lọ síbì kan láti lọ kí baálẹ̀ bí eléyìí náà ni àwọn area boys wọ́n surround wa pé aláti kówó lẹ̀, àwa kọ́ là ń jí yín lówó, àrùn kó lẹ̀. Àwọn ní àwọn ò rí nǹkan, àwọn ò rí nǹkan jẹ, àwa náà ò rí nǹkan jẹ. Àmọ́ ẹ wo nǹkan tẹ̀yìn ṣe, àwa tí ó yẹ ká jọ sowọ́pọ̀ náà lè wá ń fi ilẹ̀ gbàgbọ́dẹ̀ tẹ́ ń fi kùmọ̀ dúró dè wá lọ́nà. Àwọn tó ń jí yín ní nǹkan, ẹ̀ ń fi kùmọ̀ lu àwọn èèyàn pa tó máa ń kọjá. Yáà, Tinubu kọjá, Jagaban ni o, kíní kan kíní kan, òun ló lọjà, òun ló láyé. But àwa ta fẹ́ gbára wa nù, ṣé owó yín kọ́ ni? Ìgbà tó ṣàyà ṣá, wọ́n ní àlọ́ àlọ́, mo ní ó yá, ẹ lọ tì mí mọ́nú lẹ́yìn. Ṣèbí ẹ̀ṣẹ̀ mi nìyẹn pé mo fẹ́ kí ìlú da. Fúnra wọn ni wọ́n kó gba àwọn tó ní kódà ìpọ̀ ọ̀gbẹ́ni yàtọ̀ sí àwọn tá a máa ń pàdé. Ìdí ẹ̀ làwa ṣe wá sí ìbàyí, àmọ́lọ́pàá dání ṣòye yín, because tó bá jẹ́ pé àwa gan ò jà fún nǹkan, irú bíbá yìí náà la máa gbé, bíbá yìí náà la ṣe ń gbé. Tẹ bá ibi tí mò ń gbé l'Ondo State kò yàtọ̀ sí bíbá yìí. Mi ò nílé síbì kankan, mi ò ní mọ́tò síbì kankan, but ó ṣeé ṣe, ìyẹn ni mo dẹ̀ mo ṣe ń pààrọ̀ tí mo ń ṣàárọ̀ fáwọn ọ̀dọ́ pé ó ṣeé ṣe tí àwọn ọ̀dọ́ ìlú yìí bá dìde lé ní pé ìyà yìí tó, báwọn ò fẹ́rù nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa end lọ́jọ́ yẹn, because kò sí ẹni tó lè dúró síwájú ọ̀dọ́. Àwa ṣe é rí nígbà táwọn military wà nínú power, àwa la jà fún Abiola náà. Wọ́n kó bọn, wọ́n kó armor tank wá síbẹ̀, àní pé Márúwá ni gómìnà máa ń pé ò lè wọlé síbi tí a fẹ́ sòkò Abiola tó bá wọ uniform. Ó padà lọ bọ́ uniform sílẹ̀ ní tó wá wọ òun gbogbo agbádá wa tó padà wá pẹ̀lú fúnra ẹ̀. Ó dẹ̀ ṣetán, ó padà. Àwa tá a ṣòkó Abiola nìyí, àwọn youth ló dìde lásìkò yẹn. Ìgbà kan wà níbà yẹn tí ẹ bá rántí, tá a lọ láti nígbà tí ọ̀rọ̀ Abiola dé, tá a lọ, about 300,000 people ló lọ welcome ẹ̀ ńgbà tó dé láti France, nígbà tó sá lọ ńgbà yẹn. Sójà, ọlọ́pàá ń wòran ni. Òun la ṣe ń sọ fún àwọn youth, ṣé rí ìjà tá a fẹ́ jà, ìjà revolution ni o.
AAC. Take it back. Take it back.
No going back.
Àwa ò lè máa Àwa ò lè máa tàn yín jẹ pé bóyá ìjà yìí pé a máa fi ojú bọ̀rọ̀ gba ọmọ lọ́wọ́ èkùrọ́.
No going back.
Ẹni bá sọ yẹn pé ó ń tàn yín jẹ ni o, because nǹkan tí wọ́n ń jẹ leléyìí, wọn ready láti filẹ̀ o. But táwọn youths bá bound together, tó bá rí yín lọ́jọ́ Saturday, tó ń rí i pé wọ́n ṣe ń dìbò ní wáyà náà, ń dìbò lóníkẹ́, tí gbogbo èèyàn ń dìbò fún Sowore, wọ́n máa yàtọ̀ pé ah, àwọn tó lówó lọ́wọ́ ò máa rí bò. Kìíní ẹ̀ máa change mentality àwọn wèrè tí wọ́n ń govern ìlú yìí ni pé ah, ó dà pé àwọn youth ti wake up. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní Ghana, àwọn youth wake up ńbẹ̀ ni o. But this thing ṣe bí ẹ ṣáà sọ ń pa Ghana must go tẹ́lẹ̀, wọ́n ti ń ṣe Nigeria must go. Can you imagine pé Ghana ń deport Nigeria padà sílé? Ghana lásán lásán.
Ghana lásán lásán.
So revolution ni ìjà yìí o. Ìjà yẹn ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Saturday, but kò lè parí lọ́jọ́ Saturday o, because tá a bá ja ìjà yẹn tán, tá a bá gba ìjọba wa gan lọ́wọ́ wọn, alákàn wa láti máa fi ojú sọ́rí.
So bàbá, ọ̀rọ̀ wa ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Okay.
A dúpẹ́ lọ́wọ́ yín, but lady kan ní question, ẹ jọ̀ọ́ má bínú, she has a question.
I'm not fluent with Yoruba.
Yes, I will speak to you in English. I understand English too. Yes.
Okay, I have a question.
President Agbègbè ó lọ
I understand your manifesto.
Buhari. Please.
I understand your manifesto, but there's one particular one that I really do not understand.
Yes.
Is how to put checks on the legalization of marijuana.
Okay.
Because I stay in Ogun State.
Yeah.
Where I stay, it's not on the map.
Yes.
It's very close to Covenant University, so you can it's easily access Covenant University. But when election is coming, they just come, campaign and then go. Then after then, we no longer find ourselves any longer.
You don't see them again.
So if in that kind of environment, if I plant marijuana there, how do you put checks to that?
So already marijuana is being planted across Nigeria, right? Our own goal is to use marijuana to diversify Nigeria's economy. Nigeria, marijuana is one of the most medicinal plants in the world. It is being used to cure cancer, nausea, epilepsy. The hemp tree is being used to make T-shirts. Every country is legalizing marijuana, but Nigeria is burning marijuana, 1.5 trillion naira worth of marijuana every year. What we want to do is to put in a regulation that says if you want to grow marijuana, we know where you are growing marijuana. You take a license so that you don't abuse the plants. And we will have an export council that's in charge of marijuana exports. We don't want to promote smoking of marijuana in Nigeria. We want to export it so that we can earn foreign revenue from it. And we guarantee you that over 4 billion naira will be coming into Nigeria. That can provide jobs for people who are growing marijuana. It will provide, because marijuana is not only a plant, it's also a technological development. Even to smoke marijuana now, the vape, as they call it, you have to charge it and put an oil in it. It's a very technologically developed plant. So our position is exports. Of course, to export marijuana, you have to put legal policies in place and regulations in place. We are ready with it. We have already a blueprint for how we want to do that. Marijuana is available in Nigeria. In fact, you can buy marijuana from NDLEA if you want. In fact, that is what they do. They seize it and then they resell it again.
and sell it
So they have their own dealers. Now we want to take it out of the darkness. We want to take it from underground and make it a national plant. Right? Fela call it Nigeria natural grass. Just like we have natural, no, we have other natural, but we have natural gas as well. But this one is natural grass. That is, we are not pretending about it. We have traveled all over the world. We understand the value of marijuana plants. And it is time Nigeria start making money from it officially, instead of allowing NDLEA officials to be making billions illegally from it. That's what is happening right now. We sent out our crack reporters yesterday. They went to some place and found flourishing marijuana farms. It's in Ondo State, it's in Delta State. There's a place called Ogbese, Ogbese in Ondo State. The marijuana in Ogbese is stronger than that of Sapele or Okwale. Oh, you have heard about the Okwale one. Anyway, on a serious note, I like your question, but that's our position. And you remember that when we started the conversation, everybody started abusing us. Ah, you want to introduce marijuana, everybody will go crazy. No, it's a medicinal plant. In fact, cigarette is dangerous, more dangerous than marijuana, but it's legal in Nigeria.
Yes.
Alcohol is more dangerous than marijuana, it's legal in Nigeria. But guess what? Do you know that when alcohol first came to Nigeria, when white people brought alcohol, they discovered that we have better one.
Yes.
But what did they do? They made it illegal. They call it illicit gin. If we are not careful, that's what will happen to marijuana.
Yes, Take it back.
take it back. They'll be forcing us to import American marijuana, UK marijuana, European marijuana, and they will call our own marijuana illicit marijuana. And our police will be chasing you again. It will be all right to find you with London gin, but it's a crime to find you with ogogoro. And ogogoro is stronger than London gin. It's an economic war.
They always feel that we have no knowledge to produce things that are of high quality. Each time we do it, they made it illegitimate by saying that it's illegal or that it's impure. That's why they call us blacks. Because everything we do in their eyes is dark and the other side is white. You understand?
Yes.
So it's also a mental war against the dignity of black people. And that is why we are taking over Nigeria. Is the reason our party is called African Action Congress.
AAC.
African Action Congress. Our focus is to lift the glory of the black man by way of Africa when Nigeria gets it right. I want to thank you guys so much for your great questions. I hope you join us on Saturday, join our campaign, and we are glad to see you.
I want to be an agent in my center, sir.
We will make it happen. And anybody who wants to be an agent or a canvasser should also see us after this meeting. Thank you, sir.
Baba Show. Baba Show.
Ọ̀nà ní question tó fẹ́ béèrè o.
The leaders of tomorrow have been waiting for you here.
Wow, it's nice to meet you guys.
Yeah.
Very good. We wish that you guys are old enough to vote, but we are doing this for you and your future. So I heard you have some questions. Go ahead, please.
Sir, when you are already in power, what are you going to do for us?
Students, we understand that right now you have shortage of teachers. Is that correct?
Yes.
So the day I'm sworn in, the second day I'm hiring 200,000 teachers. Right? That's number one. Secondly, is to ensure that education is compulsory. That your parents have no option than to send you to school.
It has to be free.
It has to be free. What I also understand is that a lot of you have difficulties feeding in school, right? No food. And you cannot concentrate on your studies if you can't eat. We will have a school feeding system that is not corrupt, not the type now where they give you the scam that they are doing, where every child at least can feed once or twice in school before they go back home. Is that all right? I will provide you with books, free books, study aids, equipment for you. In a lot of instances, we'll provide uniforms. Yeah? If we can provide uniform for our police, we should be able to provide them for students, right? Am I right?
Yes, sir.
If we can provide uniform for our soldiers, we should be able to provide them for the future of the country.
Yes.
So these are the promises that I'm making for you. But if you have specific needs that you think we are not talking about, please feel free. We will also provide sick bays for your school so that an average of one or two schools can have a real doctor. You fall sick in school, you get immediate health care before things get out of hand, because we know a lot of you also get sick. And sometimes your parents cannot afford you to take you to real hospitals and treat you. Do you have other needs that you think we should know about?
Before, I like the way he started your question.
Yeah.
He said when you are, he didn't say if.
Yes.
He said when you are in power.
Wow.
She actually said already, right? When you are already in power, It means a lot.
yes.
It's prophetic.
But this means that you have to tell your parents, your sisters, your brothers who are voting age, you have what they call PVC, to ensure that they vote for the right candidate. You cannot continue to vote for the people who put us in this condition since independence. Nigeria got independence, do you know which year? You guys remember? 1960. Nigeria has been deteriorating since 1960 and is now pretty bad. And you guys are the leaders of tomorrow. I want to see you be the ones campaigning to be president in another 5-10 years, right? Because this country is yours, right? Doesn't matter whether your parents are poor Or disadvantage. But we don't want disadvantage that are extended to your parents to continue with your own generation. All right? So, do you guys have any other things you want to ask me or advise me?
Sir, If the election came and you won, this suffering that we are suffering is just too much. And our school buildings are uncompleted and the
We went to your school. Are you in primary school or Secondary school.
secondary?
We went to Onike Primary School at the back. I think it's the back of your school. It's pretty bad there. Yes, go ahead.
And their chairs are not completed.
The chair?
Yes, sir.
You don't even have chairs. They have like planks. Is that the same thing in your school? Some of you sit on the floor.
Yes. And if rain do enter our classes
there will be disaster in our class. So there will be water. Every day will be.
How many people are in your class?
73.
Wow. In one class?
Yes, sir.
To how many teachers to 73?
We don't have many teachers.
How many?
How many teachers do you have in that 73 person class?
Only one teacher.
Only one teacher for 73 students.
Yes.
You see, I am going to break up all the classes and make sure that not more than 20 students per teacher. That's the goal. 20 students maximum by teacher. In fact, for every 20 students, we should have two teachers. Yes.
Sir, when we are in power, please, can you come and help us? Our school.
We are helping you. We are going. That's why we are here. That's why we are here to discuss with you. We will. Help is on the way. Yes.
Excuse me, sir. If we vote for you, what can you do to us?
We are going to ensure that when you finish school, that school is not difficult to go to for you. And when you finish school, that you get jobs. We will support you through school, primary, secondary, and university. Under our government, university students will be getting study allowances of 100,000 naira per semester.
Sir, but there is no work for the youth.
We will provide jobs. 5 million jobs is what we are providing in our first 2 years in office, 2.5 years. And we are providing permanent, regular electricity 24 hours a day.
But in our own house, we don't have electricity.
You will have under our government. You haven't had electricity in 1 year and 6 months. You are going to get it under our government. In 2.5 years, we will provide electricity to every household. At least.
What many political people say that when they were sworn in, they
Yeah. Have you had a chance to talk to a presidential candidate like this?
No, sir.
So that means this one is different. I'm here to talk to you.
Come to your neighborhood.
I'm here to listen to you, and I have demonstrable evidence that I can do what I promised. I attended University of Lagos 2 years ago.
Sir, but why did you say that education are not meant for girls but for boys? And I know that boys and girls are both important.
I am totally committed to equality between boys and girls. In fact, our cabinet will be made up of 50 women, I mean 50% women and 50% men when we are sworn in. So then you know that you are equal to boys. In fact, some of you are more equal than boys, right?
Yes.
Is there any one of you? You know.
If you want to go for a competition, to say there is no money, and there is no money, that we should stay at
What kind of competition do you go for?
Judo.
Judo. So you can fight judo? That's fantastic. Well, congratulations, because help is on the way.
But my room for Abuja, my brother did not allow me to go. He said they will not pay money for me, that I should stay at home.
Well, under our government, you won't have to beg your brother to go to a judo competition.
All right, Our leaders of tomorrow really have to go now.
The funds will be made available.
Okay?
Yeah. We don't want to abandon
Do you guys go on YouTube and Facebook?
Yes. Yeah, one of them is already.
Google Omoyele Sowore on Facebook. Google him.
Did you give them? Do you give them the
and look for him on YouTube?
Yes, they are flyers.
You'll be able to learn more.
You guys might take can I take pictures with you guys? Let me
Daddy, mommy, Sowore ni ẹ dìbò fún. Daddy, mommy, Sowore ni ẹ dìbò fún.
Daddy, mommy, take it back.
Action.
See, ẹ ṣe ọwọ́ báyìí. That's take it back logo. So, Transparency ni.
Thank you. Transparency ni. All right, guys. Thank you so much.
Thank you.
Nice meeting you.
Take it back.
Take it back.
Tell your mom.
Action.
No going back.
Take it back. Take it back. Action. AC.
Take it back.
Take it back.
Action.
AC.
Take it back.
Take it back.
Action.
AC.
Take it back.
Take it back.
Action.
AC.
Take it back.
Take it back.
Action.
AC.
Ọ̀gá mi ṣe sí yẹn. Ọ̀gá mi ṣe sí yẹn. Ṣe sí yẹn. Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi ṣe sí yẹn.
Take it back.
Ọ̀gá mi, ọ̀gá mi ṣe sí yẹn.
Ẹ jẹ́ kó lọ bẹ̀rẹ̀ náà, kó wọ́n lọ lọ tẹ́jú díẹ̀. Kó kàn bá balẹ̀ sọ̀rọ̀ ládùúgbò bẹ́ẹ̀.
Take it back. AC. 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 Take it back. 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 Take it back. AC. Take it back.
Ẹ wọlé lọ sọ pé.
No, that's it. Ọ̀gá, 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 ọ̀gá.
Èmi wá sí airport, bàtà ẹ̀ ń bọ̀, pẹ̀lú àwọn ìbò mẹ́ta. Wọ́n ti báyìí báyìí dání, báyìí dání, mo wà lẹ́yìn wọn.
Ọ̀gá mi, ọ̀gá mi, AAC, jẹ́sí yẹn ọlọ́run. Sàálè, sàálè, sàálè.
Ọ̀gá mi kan náà, àdúgbò tó ayé jẹ́.
AAC, AAC. President. Àbáríṣẹ́ sí ẹ̀, àlè gbígbà wa.
Ọ̀nà jẹ́sẹ̀ láti tẹ̀lé wọ́n ta parí kan láì.
Àbáríṣẹ́ sí ẹ̀, Ọ̀gá mi, ọ̀gá mi.
Wọ́n ta parí làwọn ọ̀gá mi tẹ́sí parí ẹ̀.
Ọ̀gá mi, ọ̀gá mi, sàálè.
So, one house, please.
AAC, take it back. AAC, take it back. Take it back. Action.
Great Nigerian people. We came here to this bridge today because our people are abandoned here by our government.
Yes.
This is one of the poorest communities in Nigeria. These are the people who are living on less than $1 per day. And we have come to assure them today that their children will have an opportunity to go to school in our lifetime.
All right.
And that they will live in communities that have toilets, that have hospitals, that have roads and electricity. And we will not abandon them. It is a promise that we are making, is a covenant we are making with the people of, this is Makoko, right? Yes. And this side is Iwaya, right? Yeah. So, thank you guys so much. It's nice to see you. And trust that somebody who is going to be the president of Nigeria that will not forgive, that will not forget you, is here today. Vote for AAC number 3 on the ballot. Vote for us on Saturday. Don't vote for Atiku. Don't vote for Buhari. They are the one who put you in this condition. Thank you very much, our people.
You are a leader. You are a leader. You are a leader. You are
A leader. You are a leader. You are a leader. You are a leader. You are a leader.
Sana.
Don't turn back now. You should turn this way.